Aláròye máa wí o.
Ìjọba ju àwọn ayédèrú pásítọ̀ mẹ́jọ sẹ́wọ̀n, èyí lohun tí wọ́n ṣe. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 yìí ní adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Awka nípínlẹ̀ Anambra, onídàájọ́ Jude Obiora, ju àwọn ayédèrú pásítọ̀ mẹ́jọ kan nípìnlẹ̀ náà sẹ́wọ̀n nítorí tí wọ́n sọ pé wọ́n ń ṣe ayédèrú iṣẹ́ ìyanu láàrin ìlú náà, èyí tó lòdì sófin tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Àwọn pásítọ̀ ọ̀hún ni Pásítọ̀ Ndubuisi Nwachukwu tìjọ Omega Dominion Ministry, Pásítọ̀ Ekeleme Ugochukwu tìjọ Cloud of Glory Prophetic Ministries, Bishop Emeka Nwankpa tìjọ Chapel Messiah Adoration Ministries, Pásítọ̀ Chinedu Egwuowu tìjọ Citadel of Grace Ministries, Pásítọ̀ Ebele Nwachukwu tìjọ Jehovah the Mighty Than All Ministries, Pásítọ̀ Miracles Iroma ti ìjọ City of Power Ministries àti Pásítọ̀ Chukwukadibia Oguoma tìjọ Land of Testimony Adoration Ministries. Àwọn agbófinró ìpínlẹ̀ náà, èyí tí wọ́n pè ní Àgọ́ Ìchemba, èyí tí olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ náà lórí ètò ààbò, Ọ̀gbẹ́ni Ken Emeakayi, ṣáájú ikọ̀ ọ̀hún ni wọ́n fojú àwọn pásítọ̀ náà balẹ̀-ẹjọ́ tí wọ́n sì fẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kàn wọ́n. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń tú àwọn èèyàn jẹ pẹ̀lú ayédèrú iṣẹ́ ìyanu tí wọ́n ń ṣe, èyí tí wọ́n ló lòdì sófin ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ìwà gbájúẹ̀ lohun táwọn olùjẹ́jọ́ náà ń ṣe. Lásìkò tí ìgbẹ́jọ́ wọn ń lọ lọ́wọ́, àwọn kan nínú àwọn pásítọ̀ náà ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Wọ́n ní ojúlówó ìránṣẹ́ Ọlọ́run làwọn àti pé kò sí èrú tàbí òjòrò nínú iṣẹ́ ìyanu táwọn ń ṣe fáwọn èèyàn. Ṣùgbọ́n àwọn èèyàn tí àwọn pásítọ̀ náà máa ń lò fún arúmọjẹ iṣẹ́ ìyanu náà jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ń gba owó lọ́wọ́ àwọn pásítọ̀ náà láti parọ́ pé ara àwọn kò yá, àti pé lẹ́yìn àdúrà ìṣẹ́jú díẹ̀ làwọn máa sọ pé àwọn ti rí ìwòsàn lọ́dọ̀ wọn. Àwọn ẹ̀rí tí adájọ́ ilé-ẹjọ́ náà gbọ́ nípa àwọn pásítọ̀ yìí ló ṣe pàṣẹ pé kí wọ́n sì lọ́ọ́ kó gbogbo wọn pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n náà. Ó wáá sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 15 oṣù kẹfà ọdún yìí. Lórí ìdájọ́ ọ̀hún, kọmíṣánná ètò ìdájọ́ nípìnlẹ̀ náà, Tobechukwu Nweke, sọ pé kò sọ́nà táwọn ayédèrú pásítọ̀ náà fi máa jàjàbọ́ nínú ẹjọ́ táwọn ń bá wọn ṣe yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn aráàlú táwọn pásítọ̀ náà ń lò fáwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ayédèrú náà ti jẹ́wọ́ níta gbangba pé àwọn ń gbowó lọ́wọ́ wọn ni. Kọmíṣánná ní ìgbésẹ̀ gidi tíjọba ìpínlẹ̀ náà ń gbé yìí máa fòpin sí ọ̀rọ̀ àwọn ayédèrú pásítọ̀ tí wọ́n ń ṣe ayédèrú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láàrin ìlú. Lórí àwọn ayédèrú pásítọ̀ ọ̀hún, ọ̀pọ̀ àwọn aráàlú ni wọ́n ti ń sọ pé àfi pásítọ̀ tó bá lè jí òkú dìde nìkan ló yẹ kí wọ́n jù sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n wà. Wọ́n ní bí adájọ́ ṣe jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n yóò jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú yòókù pé ìwà ọ̀daràn kò dáa rárá. Ṣáájú ní gómìnà ìpínlẹ̀ Anambra, Charles Soludo, ti sọ pé tí àwọn pásítọ̀ náà bá mọ̀ pé àwọn dá ara àwọn lójú lẹ́nu iṣẹ́ ìyanu tí wọ́n ń ṣe kiri, kí wọ́n kọrí sílé ìwòsàn. Gómìnà ní kí wọ́n lọ sí àwọn ọsibítù káàkiri ìpínlẹ̀ Anambra láti ṣe ìwòsàn fáwọn aláìsàn tó wà lọ́sibítù. Nígbà náà ni òun máa tó gbàgbọ́ pé lóòótọ́ ni wọ́n ń ṣe iṣẹ́ ìyanu. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.